Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Thank you very much. What a scintillating performance.
Ìbà lọ́wọ́ Olódùmarè, ọba títí mẹ́ta tó máa bẹ ní. Kábíyèsí, mo forí balẹ̀ kí n tó máa lọ. Àríkẹ́ ẹ̀sọ́ olórí ìyìn àti èwe. Jókìjọ́ ti fẹsẹ̀ ńlá ní ìlú àyàn. Olúbìnrin ẹ̀gẹ́ tí ń bá Olúmọ̀ọ́dì mo tẹ́lẹ̀ ní sí owó tí ọmọ sá ẹlẹ́kùnrin ta ikú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Gbogbo ládéládé mo ní mo ṣe kábíyèsí forí adé. Àríkẹ́ ẹ̀sọ́, èmi ò rọ́bà fi o. Arọ́bà fi lọ́ba máa ń pa ọba ọ̀pára mi ní àmọ́ ọgbà mi là pérégedé ní. Ẹ̀yin bàbá mi pa àdùn ní ó gbẹ̀yìn ọ̀rọ̀. Bàbá mi akú ọdún o. Akú ẹ̀yẹ òní, akú ara òní, ọlọ́dúnmọ́dún ẹ̀ lọ́dúnmọ́dún bá dé. Bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n sì mọ́ kí bàbá mi. Ààrẹ ń pè ọ́ òun dífá. Sẹ́fà rẹ̀ fọre àbí ó fọre? Ọlọ́dúnmọ́dún ẹ̀ lọ́dúnmọ́dún bá ti yá adé. Àmọ́dún akọ bẹ́ẹ̀ la sì mọ́dún abo. Àmọ́dún òjìnà bá ti máa ń wì nù. Lẹ́yìn lẹ́yìn àwa ni wà á ti mọ́lé. Àmọ́ bẹ ibẹ̀ bẹ níbẹ̀ sùn. Àtẹlẹsẹ̀ wọn á sì mọ́ bẹ́ẹ̀ náwó. Ọ̀rọ̀ bí ẹkún bí ìbànújẹ́ ọlọ́rọ̀ bá wà ní jẹ́ ó káwa mọ́lé. Abẹ́ẹ̀rí mi ní bàbá mi lónìí iná. Bàbá mi pa àdùn ní ó gbẹ̀yìn ọ̀rọ̀. Ifá ní ìrẹ́ǹdẹ̀gbẹ̀ àwọ̀ olókun dífá fún olókun. Ifá ní ìrẹ́ǹdẹ̀gbẹ̀ àwọ̀ ọlọ́sà dífá fún ọlọ́sà. Wọ́n ní kára ńlẹ̀ ẹ̀bọ ni kó yá máa ṣe. Ọlọ́sà gbọ́ orúbọ, olókun gbọ́ orúbọ, ṣùgbọ́n olókun làgbà omi. Lọ́fi ní olókun làgbà omi o, olókun làgbà omi. Igi gbogbo ẹ bọ̀wọ̀ fọlọ́kun, olókun làgbà omi. Olókun làgbà omi o, olókun làgbà omi. Olókun làgbà omi o, olókun làgbà omi. Igi gbogbo ẹ bọ̀wọ̀ fọlọ́kun, olókun làgbà omi. Lẹ́yìn lẹ́yìn àwa níwọ̀ àtìmọ́lé. Àmọ́ bẹ ibẹ̀ bẹ níbẹ̀ sùn, àtẹ́lẹsẹ̀ wọn á sì mọ́ bẹ́ẹ̀ náwó. Ọ̀rọ̀ bí ẹkún bí ìbànújẹ́ ọlọ́run ọba wà nígbè ká mọ́lé. Ẹ wá yá ẹ rà ẹ níyàwó òkú láyé lálásè Èdùmàrè ọba mi ò sà òkè. Àdélébáre o, àrìnà ọkùnrin láṣẹ Èdùmàrè.
Ajíjó bàtà, ẹ bá mi ṣe alátẹ̀wọ́ torí lẹ̀. Kò sẹ́ni tó bá ààrẹ dòwò pọ̀ tó ṣọ́ọ̀tì. Ọmọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.